Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé àjẹ́ lọ́lọ́run wọn. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé oṣó lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run wọn. Lórí màmá, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ẹ bá ń pè é bí ológun ẹrú o. Ẹ bá ń pe màmá mi Kíkẹ́ lọ́mọ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Ẹ bá ń pè ìyá Ọlá kó wá jẹ́ mi ní òó tèmi. Ìyá Ọlá, òkú ọjọ́ ìbí tòní, òkú ayọ̀, òkú ọdún, àṣeyíṣàmọ́dún lágbára Ọlọ́run Ọba. Gbogbo àwọn ọmọ rẹ ló rán níṣẹ́ o. Èmi ò dáṣẹ́ ara mi jẹ́ rárá. Wọ́n ní kí n bá wọn kíyà wọn, wúrà wọn tí ò ní kú, wúrà wọn tí ò ní wọ̀ mí. 60 ọdún tó pé lónìí o. Àsàn ẹ sówó, àsàn ẹ sọlá, àsàn ẹ sayọ̀. Ọlánìrètí ní kí n bá òun kí ọ̀pọ̀ òkú ọdún. Àjọkẹ́ ló kú àṣeyẹ. Tèmídayọ̀ ní o ti jáwé akitì òní tí. Olúwafúnmiláyọ̀ ní o ti jáwé mọ́pẹ́, wàá pẹ́ lókè erùpẹ̀, wàá gbó, wàá tọ́, wàá fọwọ́ parí, wàá sì tún fèrè gìjọgbì lágbára Ọlọ́run Ọba. Àwọn ọmọ ọmọ rẹ náà ṣàìní kí n bá wọn kí ọ dáadáa. Ọlámídé ní grandma, ọlá rẹ á dé. Ọládìméjì ní ọlá rẹ á di méjì, kódà yóò dirú dìgbà. Ayọ̀mídé ní kí n wí fún ọ wípé grandma, ayọ̀ rẹ ti dé dandan. Ọlátọ̀mí wá ní kí n wí fún ọ wípé ọlá rẹ ti tọ̀ ẹ́ wá. Ọlá náà wá ní fi ọ́ sílẹ̀ lágbára Ọlọ́run Ọba. Olúwa fẹ́ràn mi náà ní kí n bá òun kí ọ dáadáa. Ó ní Ọlọ́run yóò fẹ́ràn rẹ dọjọ́ alẹ́. Ayọ̀ tó mi ní ayọ̀ ọjọ́ pípẹ́ yóò tó ẹ lọ́wọ́, yóò sì tún mú ẹ lọ́wọ́ dandan. Ọláwùnmí ní kí n bá òun wí fún grandma pé Ọláwùn á sì tún mú ẹ lórí nínú ọdún tuntun. Ayọ̀míkún ní kí n wí fún ọ wípé ayọ̀ rẹ á kún. Olúwa ṣe mí lóore náà ní kí n wí fún ọ wípé Olúwa ṣe yín lóore, ẹ̀mí gígùn àti fàyàbalẹ̀ ọkàn nínú ọdún tuntun. Ó yá, járe lé o. Màmá mi, járe lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀. Ibẹ̀ la gbé bí yín sí o, ibẹ̀ la gbé tọ́ yín dàgbà o, ilẹ̀ òmìnira. Ó yá, máyọ̀ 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 o, lórí Olúmọ. Máyọ̀ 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 o, lórí Olúmọ. Èrò kárẹ̀ ìlú Ẹ̀gbá o. Nílé màmá mi Kíkẹ́ lọmọ tí ń ṣọjọ́ ìbí lónìí. Ìyá mi Abọ́láńlé kórìjẹ́ ó pẹ́ láyé. Ẹ̀gbá mọ́ Lísàbí, ọmọ agbóngbò àkàlà. Ẹ̀yin lọmọ erinjógun ọlá o. Ẹ̀yin lọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé. Òun ni wọ́n porí kí àwọn bàbá tó bí yín lọ́mọ gangan. Àrídìí ògo lójú ogun. Ẹ̀yin lọmọ asẹ́ tí ń mú mi kíkan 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 kíkan. Ẹ̀yin lọmọ Ẹ̀gbá ará ké mà jó o. Ọmọ jòjòjò lọ́fà máa jógbẹ̀rú nìyí. Ẹ̀yin lọmọ máa jógbẹ̀rú máa jógbẹ̀kọ, nítorí ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn nínú ilé bàbá tirẹ̀ gangan. Ẹ̀gbá ọmọ òru là á ṣèkà. Ẹni bá ṣerú rẹ̀ lọ́sàn-án kọ́, onítọ̀hún ò màmá ní farare lọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá ló ní báyìí sí o. Kíkẹ́ lọmọ, ẹ̀yin lẹni bá wà nítẹ̀yìn. Ẹ̀gbá méjì ò jẹ́jẹ́ra wọn níyàn. Bọ́kọ̀ bá ti ń pé báyìí sí, ìkejì á sì máa pé bá wà nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ìyá Ọlá, ìwọ lọmọ Ẹ̀gbá mọ Lísàbí, ọmọ asẹ́ tí mú omi kíkan kíkan. Ẹ̀yin ti golúmọ dádé owó, ẹ ti golúmọ gòkè ọrọ̀. Arúgbó kọ́mọ tirẹ̀ sábẹ́ ewé, bàbá tí yín gbọ́n kọ́mọ tirẹ̀ sábẹ́ Olúmọ. Mebí nítorí ogun ni. Ẹ̀yin lọmọ orò tí ń dún nọ̀mùnọ̀mù, tí ń dún nọ̀mùnọ̀mù, tí ń dún nọ̀mùnọ̀mù nínú ilé bàbá tẹ̀yin. Ẹ̀yin lọmọ orò tí ń pagi, ẹ̀yin lọmọ orò tí ń pọ̀pẹ̀. Bẹ́ẹ̀ bàbá délé apá gbàgùdá mebí nínú ilé àwọn bàbá tẹ̀yin ni. Màmá mi Kíkẹ́ lọmọ, ẹ ti ṣọdún òní náà. Ẹ̀yin tẹ́ wá ṣọdún òní lẹ́ẹ̀tún ṣe mí sí i. Àṣọdúnmọ́dún ló ń ṣàwọ̀ wọn lóde àṣọdúnmọ́dún o. Àṣoṣùmọ́ṣù ló ń ṣàwọ̀ wọn lóde àṣoṣùmọ́ṣù. Ìwòyí ọdún tó ń bọ̀, a ó jọ péjú ṣe mí sí nínú ọlá ńlá, ọrọ̀ ọmọ wẹrẹ nínú ilé aládì. Gbogbo àwọn ọmọ rẹ ní kí n kọrin fún ọ wípé mọ́mí o, wàá pẹ́ láyé, mọ́mí èé, wàá jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọlójú akọ́lápá kò sẹ́nu tírélà àrùn túwẹ̀. Happy birthday to you, grandma, happy birthday.
To you, mommy. Happy birthday, happy birthday, happy birthday.